Kọ̀kọ̀ ẹ̀dá sápamọ́, òde ẹ̀dá ṣàlàyé wò. Bóde bá dáa jẹ́ kọ̀ọ̀kọ̀ ó dáa, ọjọ́ lè pẹ́ ọ̀nà lè jìn, ẹ̀dá tó dájọ́ ló máa kó. Ọjọ́ lè pẹ́ ọ̀nà lè jìn, ẹ̀dá tó dájọ́ ló máa kó.
Ọjọ́ lè pẹ́ ọ̀nà lè jìn, ẹ̀dá tó dájọ́ ló máa kó.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa, Bálágídí ò bá gbódòdó ẹ̀san ń bẹ.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Mọ́ní àmìlà àmìlà sàlìyà fàlìnà fàlìnà kùsì máa gbọ́ mi ìtumọ̀ ẹni ṣe rere ẹ̀mí ara rẹ̀ ló ṣe fún. Wà má ní àṣà àfàlẹ́yà ìtumọ̀ ẹ̀dá tó ṣèkà orí ara rẹ̀ ló ṣe fún. Wà má rọ̀bù kàbí sọ̀lá mi lílí àbí ọba tó dá wa kì í ṣalábòsí lórí ẹ̀dá o.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Ó ń bá tẹ̀yàn jẹ́ inú rẹ̀ ń dùn pọ̀n orí ẹ̀. Ó ń tafà sókè òun yí ló borí ó wá ń yọ̀. Ìwọ ń fi wàásù ẹgbàá dọ́là lọ́wọ́ ọmọ aráyé. Bóyá wọn tọ̀hún tí wọ́n tàlàkà wọ́n tún dúpẹ́. Bókun bá jẹ lọ́gbọ̀n ó sì jẹ bọ̀. Ọdẹ tán ayé tí òkun wọn tẹ̀dá wà máa yà ẹ́ ṣe jẹ́jẹ́. Táfẹ́fẹ́ bá fẹ́ tara ẹ bá rí wọ́n yẹnu.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Kí ló ti jẹ́ tẹ̀dá fi gbàgbé tó wá ṣe? Nǹkan tọ́lá ń torí ẹ̀dá ẹ wá sáyé. Mọ́lọ́lọ́ kẹ́kọ̀ọ́ gbà náà bí gbọ́n máa kírun. Bàwẹ̀ bá dé gbàwẹ̀ bí òfin tó bá lówó. Káyọ̀ sàkà fáwọn aláìní onílàdá. Bó bá dé tó lálàbí àkàrẹ mẹ́ta. Àwọn nǹkan tó wá ṣe láyé yìí kò yà gbọ́.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Lọ́jọ́ tá a dá kò sí kìnnì kan tá a mú wa. Lọ́jọ́ tá a bá ń lọ ẹ̀sìn pẹ̀lú wa la máa mú lọ. Báwo ni wọ́n á yín dádì àmọ́ mi ṣó dára? Báwo ni wọ́n á yín brọ́dá náà sísá ṣó dára? Lórúkọ Ànábì Muhammadu ṣàfiwájọ́. Lórúkọ Jésù dẹ́bí gbàdúrà ṣe fi wájọ́. Mùsùlùmí pẹ̀lú Kírísítẹ́nì ṣe gbọ́ mi yóò. Tó bá takora wọn ẹ̀jẹ̀ ṣàtúnṣe ọjọ́ ń lọ.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Okùn ẹbí kò yẹ kó jọ̀wọ́ rẹ̀ ní ó ti já. Ìwọ náà ń bẹ̀rù wọn ló lágbára bẹ̀rù Ọlọ́run. Wájọ́ kan bọ̀ tálágbára yẹ yìí máa dọ̀lẹ́. Jogúnjogún tẹ́ni ogún máa gbé òfura. Iná rọ̀bà kálábírì sọ̀dí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́nkọ̀dé wà lórí ìṣẹ́yẹ̀wò tábàgbà ṣe é. Ẹni bẹ̀bí jẹ́ kò ní nísinmi látàyè. Ẹni bẹ̀bí jẹ́ kò ní rọ́nà lọ ó dọ̀run.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Ẹ̀yin táyé kan ní Nàìjíríà ẹ̀sùn òdodo. Ẹ̀sìn rere fọ́mọ Nàìjíríà kì í rójú. Káríjàrí mú iná gbẹ̀ lọ́nà kó dára. Ẹ̀sìn tó àbò kódà fọ́mọ Nàìjíríà ó ṣe kókó. Lábala ẹ̀kọ́ pẹ̀lú ìwòsàn ẹ ṣe dáadáa. Òní máa tán ọ̀la ń bọ̀ wá táyé ó sọ̀tàn o.
Àbí òní gbọ́ kò ní gbọ́ kí ni ọ̀rọ̀ wa. Bàràgìdì yóò bá gbódòdó ẹ̀san bẹ́ẹ̀.
Wọ́n bí epo kọ́ra, wọ́n bí epo kọ́ra bí ẹ̀fọ́lá nílẹ̀ ayé máa tán o.
Wà bí epo kọlá.
President pẹ̀lú gọ́fánà.
Wà bí epo kọlá.
Kọmíṣánná ẹ̀yìn chairman.
Wà bí epo kọlá.
House of Rep, House of Senate.
Wà bí epo kọlá.
Councillor gbogbo super.
Wà bí epo kọlá.
Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu.
Ọ̀rẹ́ mi jẹ́ kó pọ̀ o, ayé mi jẹ́ kó dùn gan, gbà mí lọ́wọ́ èlé nìní, fi mí borí aláròká. Jẹ́ kó ṣe àlà, Ọlọ́run bá mi fàṣẹ sí.
Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu.
Iṣẹ́ mi kó má di iṣẹ́, iṣẹ́ mi yìn mí Ọlọ́run mi, dá mi láre pè mí léèrè, kẹlẹ́gẹ̀ wá mìíràn sọ. Jẹ́ kó ṣe àlà, Ọlọ́run bá mi fàṣẹ sí.
Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu.
Ìmọ́lẹ̀ tó tán sọ́dọ̀ mi, ìmọ́lẹ̀ tó tóbi mà ní, Ọlọ́run ló tán mọ́nà yìí, kò ní kú lọ́la láhùn mi. Jẹ́ kó ṣe àlà, Ọlọ́run bá mi fàṣẹ sí.
Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu. Wàjàmù Rasulullahi la yatasasu.
Ayọ̀.